Ísírẹ́lì, a gbé ọ ga fún oore ọ̀fẹ́ lẹ́ẹ̀kan sí o. Wọ́n tó pọ̀ nípa tagbára, ìwọ la gbéga fún ìyanu rẹ lọ́wọ́lọ́wọ́. A gbé ọ ga fún àrà ńlá ètò ìdáná ayé wa. A gbé fún wa agbára rẹ. We thank you for the grace. We thank you, Lord, for your love towards us. A yìn lógo fún àǹfààní yìí. Ẹni mọ́ Ísírẹ́lì, gbọpẹ́. Ẹni mọ́ Ísírẹ́lì, gbà yìí. Wọ́n la gbójú wa sókè sí ọ, bàbá, gbọpẹ́, gbà yìí. Bàbá, àtọ̀ wá lónìí, Jésù, járe ọ. Járe ọ̀nà agbára rẹ, járe ọ̀nà ògo rẹ, járe ọ̀nà ẹwà rẹ. Manifest yourself, O God. Dára ńlá, mú ọ̀rọ̀ rẹ ṣẹ nínú ayé wa. Mú ọ̀rọ̀ rẹ ṣẹ lórí ilé wa. Mú ọ̀rọ̀ rẹ ṣẹ nínú ilé wa. Mú ọ̀rọ̀ rẹ ṣẹ nínú ayé àwọn ọmọ wa. Do what only you, God, can do. And we will return all the glory back to you. Á dá gbogbo ọpẹ́ padà fún ọ. Jésù Kristi Olúwa wa, àmín. Ọmọ Ọlọ́run, bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ fún oore tí Ọlọ́run ṣe fún wa o. Ẹ ká dúpẹ́ fún àánú rẹ̀ nínú ayé wa ṣẹ́ pé Jésù ṣe. Alágbàwí mi ò mọ̀ ṣe o. Alágbàwí ayé mi ò mọ̀ ṣe. Ọlọ́run Ísírẹ́lì ò ṣe o. Let's give that thanks to him. Let's give that honor to him. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí pé ó ṣe, ó ṣe, ó ṣe, ó ṣe o. Thank him for the journey of your life. Dúpẹ́ fún ìrìn àjò ayé rẹ. Ẹ ká dúpẹ́ ibi tó bá dé lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ ká sì dúpẹ́ ibi tó mú lọ. Pé Olùgbàlà ó máa ṣe o. Olùgbàlà ó ṣe o. Olùgbàlà ó ṣe o. Ìwọ aláàánú mi ó máa ṣe. Jésù olóore ọ̀fẹ́ ó ṣe o. Jésù olóore ọ̀fẹ́ ó ṣe o. Aláàánú mi ó ṣe o. Pẹ́ fún oore ọ̀fẹ́ tó fún ọ. Pẹ́ fún àǹfààní láti orí gbà. Pẹ́ fún agbára rẹ̀ nínú ayé rẹ sẹ́. Jésù ṣe. We thank you, God. We honor you, God. We worship you, God. We exalt you, God. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, ọba tí òjòjú tì ọ́, ọba tí òjá yóò yọ̀ ọ́. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore tọ́lọ́run ṣe nínú ayé rẹ. Pé Jésù ṣe, Jésù mà ṣe o, Jésù ṣe o. Ọlọ́run á yìn ọ́, Ọlọ́run á gbé ọ ga. Lord, we thank you. Lord, we exalt you. Lord, we magnify you. Ọlọ́run, á yìn ọ́ fún oore ọ̀fẹ́. A yìn ọ́ fún ògo rẹ. A yìn ọ́ fún ògo àtẹwà rẹ. Olúwo ṣe o. Lift your voice and bless him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Let's exalt Jesus from the bottom of your heart. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run láti inú ọkàn wa. Ẹ ká yìn ín, ká sọ nípa oore rẹ̀ nínú ayé wa. Ẹ ká sọ nípa àánú rẹ̀ lórí iṣẹ́ wa sẹ́. Pé Ọlọ́run mi ò mọ̀ ṣe o. Ẹlẹ́dàá mi, mo yìn ọ́. I thank you. I'm here to return all the glory back to you. I'm here to return all the honor back to you. I'm here to return all the mo wá dá gbogbo ògo padà fún ìwọ Ọlọ́run. I'm here to say thank you pé o ṣe nínú ayé mi. O ṣe nínú ọ̀nà mi. O ṣe lórí iṣẹ́ mi. O ṣe nínú ayé ọmọ mi gbogbo. Thank him. Bless him. Let's thank him. Let's return all that glory back to him. Ẹ ká dá gbogbo ògo ayé wa padà fún ẹni tó ní yìí o. Pé o ṣe, Olúwa. A dúpẹ́ lọ́wọ́ rẹ fún oore ọ̀fẹ́. Thank him. Thank ọba tó jẹ́ agbára fún wa. Ọba tó jẹ́ ibi ìsádi wa sẹ́. Let's thank him. Let's praise him. Ẹ ká dúpẹ́. Ẹ ká dúpẹ́. Olúwo ṣe o. Ọlọ́run mi ò mọ̀ ṣe o. Ọlọ́run mi ò mọ̀ ṣe o. Thank him. Ọpẹ́ la fi ń lọ síwájú ẹ̀. Enter his gate with thanksgiving. Ohun tó sọ fún wa nìyẹn. Ọpẹ́ lèèyàn fi ń lọ síwájú Olúwa. Bẹ́ẹ̀ ni wípé ká fi ọpẹ́ yẹn lọ síwájú ẹni tó ní ọ́, síwájú ẹni tó fi ayé rẹ̀ dára ohun rere sẹ́. Ẹ ká fọpẹ́ lọ síwájú Olúwa pé Ọlọ́run ò ṣeun. I'm here to return the glory back to you. Mo wá dá gbogbo ògo ayé mi padà fún ọ. Somebody exalt him, magnify the Lord for all that the Lord is doing in your life. Ẹ ká dá gbogbo ògo yìí padà fún ẹni tó ní yìí, fún oore ńlá àti oore ọ̀fẹ́ èyí tí Ọlọ́run ń ṣe nínú ayé rẹ. Let's thank him. Let's worship him. Let's exalt him. Let's bless him.
Let's glorify him. Let's exalt the Lord. Ẹ ká dúpẹ́ orí Ọlọ́run. Ọlọ́run mi ò mà ṣe o. Ọlọ́run mi ò mà ṣe o. Ọlọ́run mi, mo yìn ọ́. Ọlọ́run mi, mo gbé ọ ga. Dúpẹ́, dúpẹ́, dúpẹ́. A yìn ọ́ fún tó ń ṣe inú ayé wa. We are here to say thank you. Àwa sọ pé o ṣé ni o. Àwa dá gbogbo ògo ìpadà fún ìwọ Ọlọ́run. Ọba tó ní gbogbo agbára lọ́wọ́. Somebody lift your voice and say, "Father, I'm here to thank you." Mo wá dá gbogbo ògo ìpadà fún ìwọ Olódùmarè ni. Fòrè ńlá nú ayé mi. Fòrè ọ̀fẹ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí fún àǹfààní rẹ̀ nú ayé mi. We thank you, God. We exalt you, God. We worship your name, O God. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù ṣé o. Jésù ṣé o. A yìn ọ́. We thank you. Ó ẹlẹ́rù ní ògo yẹ ọ́. Ẹlẹ́rù ní bàbá, mo mọpẹ́ wá o. Ó ṣé o bàbá. Ó màmá ṣé o ẹlẹ́rù ní bàbá ò ṣe é sẹ́ ẹlẹ́rù ní. Bàbá, mo mọpẹ́ wá o, kábíyèsí o ṣé o bàbá. Màmá ṣé o ẹlẹ́rù ní, ẹlẹ́rù ní. Ọwọ́ rẹ̀ dà? Ògo yẹ ọ́. Ẹlẹ́rù ní bàbá ò ṣe o. Ó ṣé o bàbá. Ó màmá ṣé o. Ọwọ́ rẹ̀ dà? Ọba tó ṣe nínú ayé rẹ̀ sẹ́. Ẹlẹ́rù ní Olódùmarè sẹ́. Kábíyèsí tó pọ̀ nípa tágbára. Abániṣe òde ọ̀run, bàbá mi o. Àdúró tẹni Olódùmarè ńlá. Odúró tì wá lórí ọmọ gbogbo. Odúró tì olórí iṣẹ́. Odúró tì wá ní gbogbo ọ̀nà sẹ́. Ọpẹ́ la mú wá, yìí la mú wá sẹ́. Kábíyèsí ẹlẹ́rù ni o. Ògo yọ ẹlẹ́rù ni bàbá ò ṣe o. Ó ṣé o bàbá. Ó màmá ṣé o, ó ṣé o, ó ṣé o bàbá. Ó màmá ṣé o lórí iná. Ó ṣé o bàbá. Ó màmá ṣé o lórí ọmọ gbogbo. Ó ṣé o bàbá.
Ọmọ yìí. Jésù ṣé o. Jésù ṣé o. Thank him. Ó ṣé, mo mú ọpẹ́ mi wá. Mo mú ọpẹ́ mi wá fún ìwọ Ọlọ́run. Jésù ṣé o. Ah, ọpẹ́ ló yẹ. Ah, ọpẹ́ ló yẹ. Mo wà láyé, mo tún wà láyé. Ah, ọpẹ́ ló yẹ. Mo wà láyé, mo tún wà láyé o. Ah, ọpẹ́ ló yẹ. Sí Ọlọ́run o, mo wà láyé, mo tún wà láyé sẹ́. Ah, ọpẹ́, mo wà láyé, mo wà láyé, mo tún wà láyé o. Ah, ọpẹ́ ló yẹ. Dúpẹ́, Jésù ṣé o. Jésù ṣé. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù ṣé o. Jésù ṣé. Jésù ṣé. Jésù ṣé. Jésù ṣé o. Ọlọ́run, mo yìn ọ́. We thank you, God. Mo dá gbogbo ògo padà fún ọ. Jésù ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù ṣé o. Kò sẹ́ni tó dàbí rẹ̀. Kò sẹ́ni tá a lè fi ọ́ wé. Thank you, Lord, for the love that you have for me. Dúpẹ́ fún ìfẹ́ tó ní sí mi. Dúpẹ́ fún ìfẹ́ rẹ lórí ayé mi. Dúpẹ́ fún ọ̀rọ̀ rẹ àti ìfẹ́ rẹ. Ọba tó fẹ́ mi. He loves us from the foundation of the world. Ó sọ fún Jeremiah pé ó ní before your father and your mom kọ́ńtẹ̀tẹ̀ kọ́ńtẹ̀ mọ́ra wọn kọ́ńtẹ̀ kọ́ńtẹ̀ di mommy and daddy. Bẹ́ẹ̀ ni, ó ní, "I knew you," mo mọ̀ ẹ́. So Ọlọ́run ti mọ̀ èèyàn ká tó dá èèyàn. Kéèyàn tó wá sínú ayé, ó mọ̀ èèyàn, ó mọ̀ tí èèyàn jẹ́. Bẹ́ẹ̀ ni, ó ní, "I knew you," mo mọ̀ ọ́. And the love that he has for her, ìfẹ́ tó ní sí ọ, that he has for you is everlasting love. Ìfẹ́ tí ò ní àkàwé. Ní Ọlọ́run ò nífẹ̀ẹ́ wa torí pé èèyàn ń ṣe dáadáa níwájú Ọlọ́run lọ́run fi nífẹ̀ẹ́ rẹ o. It's not because èèyàn ń ṣe dáadáa níwájú Ọlọ́run pé àmọ́ ń ṣe dáadáa, I'm a good person, ní Ọlọ́run fi nífẹ̀ẹ́ wa. Whether you are good, whether you are bad, God, Ọlọ́run nífẹ̀ẹ́ wa. Whether you are good, you are a good person, and also the bad one too, he loves us. But the bad one will miss out of God's blessing, but the one that is good will enjoy the benefit of him. Ohun tó kọ yàtọ̀ ń bẹ ni, ṣùgbọ́n ìfẹ́ rẹ̀ sí gbogbo ènìyàn, ìfẹ́ ò yàtọ̀. Bẹ́ẹ̀ ni, ó ní Ọlọ́run fẹ́ ayé tó bẹ́ẹ̀ gẹ́ ẹ̀hún tó fi ọmọ bíbí gbogbo ayé lónà òun fẹ́. Kò sọ pé ẹ̀yin báyìí, ẹ̀yin báyìí, ẹ̀yin báyìí mo fẹ́ yín, ẹ̀yin lè mú ètì yín. Hallelujah. No, ó ní ìfẹ́ wa. Oh, even though when we are yet a sinner, gbàgbẹ́ pé ẹ̀ṣẹ̀ yẹn gángan tó jíngírí, ó ní bẹ́ẹ̀ ni, ó ní the Lord die for you. Ẹ ó ti kú fún ọ kó tó mọ̀. The price has been paid for your life. So return all the glory back to him fún ìfẹ́ rẹ̀, ìfẹ́ rẹ̀, uncomparable love, uncomparable love of God for your life. Ìfẹ́ rẹ̀ tí ò lákàwé, the love of him, the perfect love of God, the agape love of God over your life. Ìfẹ́ tí ò ní àṣetàn, the love that seek after your soul, èyí tó wá ọkàn rẹ rí, èyí tó mú wa kó nú ègbé. I thank you, God. Ọlọ́run, I thank you, God. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yẹn. Lord, I thank you. Dúpẹ́, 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 dúpẹ́. Ọba tó gbójú wa lọ́wọ́ omijé, ọba tó gba ẹ bẹ́ẹ̀ ni, ọba tó gba ojú rẹ lọ́wọ́ omijé, ẹ̀kẹ́ rẹ lọ́wọ́ òṣè.
Ẹ ò bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Ee, o ṣé o, o ṣé o, ṣé o, ṣé o, ṣé o, o ṣé Olúwa, o ṣé Olúwa o. Ìfẹ́ rẹ̀ sí mi ò pọ̀, o ṣé o Bàbá. Ìfẹ́ rẹ̀ sí mi ò pọ̀, mo dúpẹ́ o. Olódùmarè sẹ́, ìfẹ́ rẹ̀ sí mi ò pọ̀, o ṣé o. Ìfẹ́ rẹ̀ ó ga ó pọ̀, o ṣé o. Ìfẹ́ rẹ̀ sí mi ò pọ̀, o ṣé o. Ìfẹ́ rẹ̀ sí mi ò pọ̀, mo dúpẹ́ o. O ṣé, ìfẹ́ rẹ̀ sí mi ò pọ̀, o ṣé o. Ìfẹ́ Ọlọ́run pọ̀ nínú ayé rẹ o. O ṣé o, o ṣé Bàbá. Ìfẹ́ rẹ̀ sí mi ò pọ̀, o ṣé o. Óyá, óyá, óyá. Ìfẹ́ rẹ̀ sí mi ò pọ̀, mo dúpẹ́ o. O ṣé Bàbá. Ìfẹ́ rẹ̀ sí mi ò pọ̀, o ṣé o Bàbá. So bó náà ṣe nífẹ̀ẹ́ wa, also he asks us to love him the same way. Òun náà béèrè fún ìfẹ́ yẹn náà padà. Bó ṣe nífẹ̀ẹ́ wa yẹn náà, also he asks for the love of God. Ìfẹ́ rẹ, òun náà béèrè fún ìfẹ́ tiẹ̀. Títí ẹ̀ ò lákàwé, títí ẹ̀ ò ní condition, òun náà wá béèrè fún ìfẹ́ tiẹ̀ fún òun náà. Pé I want he love he want us to love him. Ọlọ́run fẹ́ ká kà wọ́n sí, ká fi òun ṣe òun àkọ́kọ́, kò pé ẹ jẹ́ àfilẹ̀ kó máa lọ tiẹ̀. Kò ní bínú o, ṣùgbọ́n ẹ̀yìn ajíyìn níjọ́ yẹn náà. Hallelujah. Ẹ pé orúkọ Jésù, gbogbo ẹ̀ṣẹ̀ mi, Olúwa dáríjì mí. Ask the Lord, Lord, forgive me all my sin. Gbogbo ẹ̀ṣẹ̀ mi. Bí sọ pé nǹkan kan, ó ní tí bá pa ẹ̀ṣẹ̀ mọ́ ní ọkàn àyà mi, Ọlọ́run ò ní gbọ́. Ó ní pé my iniquity, ó ní ẹ̀ṣẹ̀ mi. Mo ní kò sí lọ́wọ́ Ọlọ́run. It's not on God's side. Side tiwa ló wà. It's on our side. Wá porúkọ Olúwa, dáríjì mi, tú ọ̀nà mi ṣe fún mi. Olúwa dáríjì. Ọ̀nà yẹn ní kò ń ṣe ọ̀dọ̀ yẹn, kò ń ṣe ọ̀dọ̀ Ọlọ́run. The Lord, òun dúró gbí, òun dúró, Ọlọ́run dúró digbí, is standing right, but àwa ní àwọn ò dúró. Ó lọ bá Abraham pé ó ní, "Walk before me. Mo ṣèlérí fún ẹ pé màá sọ ẹ bàbá ńlá, màá mú ẹ débi tó yẹ kó dé. Kò rìn bó yẹ kó ṣe rìn kó lè débi tó yẹ kó dé." Ẹ pọ orúkọ Jésù. Ọlọ́run, mú mi rìn déédéé. Help me walk rightly before you. Ọlọ́run, ẹ mú mi gba ẹ̀ṣẹ̀ lọ́wọ́ mi. Take it away from me. Olúwa, gbà lọ́wọ́ mi. Ah, Olúwa, gbà nú ayé mi. Ìkàbàyàbà sátayàbọ̀. Ẹ̀mí rẹ kó wọnú ọkàn mi wá. Gbogbo tó lè jẹ́ bí ìdènà náà àdúrà yìí o, gbogbo ẹ̀ṣẹ̀ mi tó lè jẹ́ bí ìdènà náà àdúrà yìí o, gbogbo ẹ̀ṣẹ̀ mi tó lè jẹ́ bí ìdènà, Olúwa dáríjì, ọ̀nù sí mi. Dáríjì mi, mú kúrò. Dáríjì mi, mú kúrò. Gbogbo tí olùfisùn ń lò, all what the accuser is using against me, where the accuser, ohun tí olùfisùn lò pé kò lè gbá kínní yẹn o, lọ́lọ́pàá ẹ má fún o. Olúwa dáríjì, bá mi pa olùfisùn yẹn lọ́wọ́. Sọ fún Ọlọ́run, bá mi pa olùfisùn. Silent the accuser. Bá ń bá olùfisùn yẹn wí ní orúkọ Jésù. Wá agbẹjọ́rò mi, my advocate, agbẹjọ́rò mi, onídùúró mi sẹ́, bá mi bá olùfisùn yìí wí. Somebody pray. Ayabakasa tó lè mẹ́kẹ́tì lẹ́wọ́. Orúkọ Jésù dáadáa pé kí onídùúró ayé ẹ, ẹni tó dúró fún ọ níwájú Olúwa, kó bẹ́ẹ̀ bá kó bá ọ bá olùfisùn wí. Bẹ́ẹ̀ ni ó sì rí. In Jesus' name we pray. Jésù ló lè dúró fún wa. Jésù òun ló ní dúró àwa. Fáwọn tó bá gbàgbọ́, ó máa jẹ́ ní ọjọ́ ìkẹyìn, òun ló máa jẹ́ onídùúró fún wa. Àwọn tó bá tiẹ̀ gbàgbọ́, they are not going to the throne, on the white throne judgment. Àwọn tó bá ti gba Jésù gbọ́, àwọn ò ní yọjú síbẹ̀ yẹn. Àwọn tó bá gba Jésù gbọ́, àwọn ò ní yọjú sí the white throne judgment. White throne judgment, ìdájọ́ ni, kò sí wọ́n máa ṣàlàyé ara ẹni. Gbogbo èèyàn tó dẹ̀ kọjá on this face of this earth, gbogbo èèyàn náà máa jí.
Gbogbo wọn pátápátá pátápátá, Abraham, gbogbo wọn ló máa dìde níjọ́ yẹn. Ẹ o, ṣùgbọ́n àwọn tó bá ti fi ẹ̀ tó ti fi Jésù ṣe tiẹ̀, àwọn ò nídìí wọn ní yọjú síbẹ̀ torí pé òun ti dúró fún wọn. Ṣùgbọ́n ẹni tó bá lè yọjú sí white throne kò lọ sí ìjọba ọ̀run mọ́. Kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀. Ìjọba ọ̀run ti jìnnà sẹ́ni yẹn. Báwo ló ṣe fẹ́ ṣe? Kò sí bó ṣe fẹ́ ṣe. Ìgbẹ́ láti máa ṣí ìwé abẹ̀ sí ṣí. Ó yá, ó yá, ṣàlàyé ara ẹ tó wà yẹn kó dúró. Olúwa, ṣàlàyé ara ẹ o. Ojú ẹsẹ̀ ìdájọ́ abẹ̀ sí lọ ní fàìfàìfàì. Ṣùgbọ́n ẹni tí ò bá torí pé Jésù ti dúró fún àwa, ó ti dúró fún èmi àti ẹ, torí pé o ti gbàgbọ́, so kò nídìí kó yọjú síbẹ̀. Kò sẹ́ni tó yọjú síbẹ̀ tó máa là ní ìrẹ́ni náà. Ó ti béèrè sọ nìyẹn o. Kò sẹ́ni tó máa yọjú sí that white throne judgment tó máa lè sọ, ó lè tọ́ka rẹ̀ out. Torí báwo ló ṣe fẹ́ ṣe? Kò sí bó ṣe lè ṣe é. You can't do it. Kò sí pípé rẹ̀ ò lè ràn án. Kò sẹ́ni náà tó máa dó sí that throne, that white throne judgment tọ́lọ́run máa ṣe ìdájọ́ yẹn, tí gbogbo yín bẹ̀rẹ̀ sí line up, bẹ̀rẹ̀ sí àtọ́ba àti ìjòyè ó yẹ bẹ̀rẹ̀ sí ṣàlàyé ara yín. Kò sí ẹni náà. Kò sí àánú lórí ìtẹ́ yẹn. Àánú yẹn oṣù, àánú ò sí lórí ìtẹ́ yẹn. But there's another throne of the believers also, fún àwọn tó gbàgbọ́. There where we going to give account of our work. Ọ̀pọ̀lọpọ̀ wọn agbẹ̀lómìn bẹ́ẹ̀ pé ó lànà kọjá ni. Ó máa wọ ìjọba Ọlọ́run o, ọkàn ẹ̀ máa save o, ṣùgbọ́n iṣẹ́ rẹ̀ máa jóná. Iṣẹ́ rẹ̀ á lana ní làwù. Iṣẹ́ wa ò ní lana lórúkọ Jésù. Á save, Ọlọ́run á gbà á, kò ní lọ sọ́run àpáàdì, ó máa gbàlá ní. Ṣùgbọ́n iṣẹ́ ẹ̀ yóò jóná, kò ní ní iṣẹ́. Gbàtọ́ bá gbé iṣẹ́ ẹ̀ sórí scale, kíní yóò wọ́ọ̀tì kíní, ọ̀pọ̀lọpọ̀ á sọ èrè nù. Ṣùgbọ́n so ẹ̀ wọ́n pọ̀, ọ̀pọ̀lọpọ̀ á sọ pé, "Pásítọ̀ mi kíá kí ṣáà ti débẹ̀ ni." Àgbà tí yẹn náà bá débẹ̀ yẹn, á wò pé òun náà mọ̀ pé kò nǹkan ìyẹn, á mọ̀ pé ẹni tó sọ nǹkan náà mọ̀ pé òun náà sọ nǹkan nù, torí ó dá ìgbà tó bá wo nǹkan tó ìjọba tó, because we going to reign with him. A fẹ́ jọba pẹ̀lú ẹ̀ ni, tó fi àdúgbò tó máa jọba lé lórí hàn pé ibi tó yẹ kó máa rule rèé o, wọ́n ló yẹ kó jẹ́ ọ̀gá gbogbo àwọn eléyìí o, ṣùgbọ́n ẹ ò lè jẹ́ mọ́ torí pé ẹ ò ṣe dáadáa tó. Olúwa bú ẹkún, ó sọ pé wọn á tún nu omijé nù. Ẹ má sunkún mọ́, má worry, you be okay. Àní ṣe so Jésù jẹ́ onídùúró fún àwa. That's why you have to give your life to him. That's why you have to let be the Lord of your life. Pastor títí ilẹ̀ ń sọ Christianity nìyẹn. You are talking at the Christianity aspect. Yes, kò sẹ́ni tó sì lérí ìjọba Ọlọ́run fún ẹ náà ju Jésù yẹn náà lọ. Ta ló sì lérí ìjọba Ọlọ́run? Ta ló sọ? Jésù náà ló sọ. Kò sẹ́ni tó sọ jù bẹ́ẹ̀ lọ. Bíbélì náà ló sọ ìjọba Ọlọ́run. Any other religion, wọ́n múnú Bíbélì ni. Ẹ̀sìn míì, ó múnú Bíbélì ni o. Ó múnú Bíbélì ni. So Bíbélì ti wà kí ẹ̀sìn míì tó sọ pé ìjọba Ọlọ́run kan wà níbì kan, ó ti kọ́kọ́ wà. Jésù sọ nípa rẹ̀. So Jésù náà ló sọ nípa ìjọba Ọlọ́run fún wa. Ohun tó sì ṣe pàtàkì nìyẹn. Kíyàn ní breakthrough láyé, kíyàn ní success láyé, kíyàn sọ yẹn nù. Ah, loser nìyẹn o. Èèyàn náà ń pè ní a great loser. So olójé onídùúró fún ayé ẹ lónìí náà, yóò sì dúró fún ìgbàlà rẹ lónìí. Ẹ̀hún Jésù yẹn á sì dúró fún ìtúsílẹ̀ rẹ, á dúró fún ìdáǹdè rẹ, yóò tú ọ sílẹ̀. Oh, makaili masaida. Mo ní Jésù yẹn yóò já ọ ní ìdè. Ẹ gbogbo ẹ ló fọ́ pé òun fẹ́ ṣe inú ayé ẹ. Ẹ pe orúkọ Jésù. Jésù, mo gbé ayé mi tọ̀ wá. Oh, mikaili mi sí kò pélé kápárí ṣáìdá. Jésù, mo gbé ayé mi tọ̀ wá. Àyílì kápárí mi sí kàtàlẹ́bọ̀. Ẹ pe orúkọ Jésù dáadáa. Jésù yìí, mo gbé ayé mi tọ̀ wá. Àhà nìkádì máa ó pìlàdà. Ìwọ tí ń tú orí ẹni ṣe, ìka torí mi kó pilẹ̀ kàsáàdà. Ìwọ tí ń tú ayé ẹni ṣe, ẹ pe orúkọ Jésù dáadáa. Olúwa, mo gbé ayé mi tọ̀ wá. Olúwa, mo gbé ayé mi tọ̀ wá. I kàtà mi here with my life. Mo gbé ayé ọmọ mi tọ̀ wá ni.
Ẹ pe orúkọ Jésù. Mo gbé ọ̀nà mi tọ̀ wá. Can somebody open your heart to God? Can somebody lift your voice to Jesus? Ah, makape rusa telebo. Ẹ pe orúkọ Jésù dáadáa. Somebody said, somebody said, Ikapayaba, oh Jesus, I'm here with my life. Olúwa, mo gbé ayé mi tọ̀ wá. Olúwa, mo gbé orí mi tọ̀ wá. Somebody said, ah, makapa rusa telebe ketelebo. Pe orúkọ Jésù sẹ́. Ah, lè kétele ma sí telebo. Pe orúkọ Jésù. Olúwa, mo gbé ayé mi tọ̀ wá. Tú orí mi ṣe. Tú ayé mi ṣe. Gbàdúà lórúkọ Jésù Kristi. Olúwa, wẹ́ pé orúkọ Jésù mi tẹ wá. Gbogbo ọwọ́ àjèjì ènìyàn tó wọnú ayé mi. Ẹ o, tó yẹ kó tiẹ̀ wọ̀ láti wá túnṣe kò bá tiẹ̀ dá. Every strange hand. Gbogbo ọwọ́ àjèjì ènìyàn tó wọnú iṣẹ́ mi wá. Ọ̀pọ̀lọpọ̀ lójú àlá ló ti wọlé sí. Àpéjọ tí mo ti lálàá báyìí, ìjọ ẹni mo kíni, ìjọ kan báyìí tí kíni ti ṣẹlẹ̀, ìjọ báyìí tí kíni kan ti fẹ́, ìjọ ẹni ó sì ń bá kiri bẹ́ẹ̀. Ṣùgbọ́n alágbára yẹn yóò gbà ọ́ lónìí o. Ṣàmì dáadáa. That great man will deliver you. That great man will deliver you. Alágbára yẹn yóò gbà ọ́ lónìí. Ẹ pe orúkọ Jésù. Gbogbo ọwọ́ àjèjì ètò wọ ní ìrìn àjò ayé mi. Ẹ o, every strange hand ètò wọnú ìrìn àjò ayé mi. Ẹ ọ̀pọ̀lọpọ̀ wọnú ìrìn àjò ayé rẹ̀ lọ, ó dàrú, ó dojú rẹ̀ délẹ̀. Ẹ pe orúkọ ọwọ́ àjèjì ènìyàn tó wọnú ayé mi. Ọwọ́ àjèjì ènìyàn tó wọnú iṣẹ́ mi. Ẹ jáde, ẹ jáde, ẹ fi ayé mi lẹ̀. Ó yá, ó yá, ó yá. Ní orúkọ Jésù. Somebody open your mouth and pray that the hand of the stranger, gbogbo ọwọ́ àjèjì ènìyàn fún ibi, gbogbo ọwọ́ àjèjì ènìyàn fún ẹ ní orúkọ, ask the Lord. Olúwa lé jáde, Jésù lé jáde, lé jáde ní orúkọ Jésù. Gbogbo ọwọ́ àjèjì nínú ayé àwọn ọmọ mi, ní ìrìn àjò mi. Can you pray that prayer? Ẹnìkan gbàdúrà yẹn pé kí Ọlọ́run kó lé ọwọ́ àjèjì kúrò nínú ayé ẹ ní orúkọ Jésù. Ọwọ́ àjèjì jáde nínú ayé mi. Ọwọ́ àjèjì jáde nínú ayé mi. Ọwọ́ àjèjì jáde nínú ayé mi ní orúkọ Jésù. Ọwọ́ àjèjì àwọn ènìyàn jáde nínú ayé mi. Àní gbàdúrà, màmá, pé orúkọ Jésù yẹn. Ọwọ́ àjèjì jáde nínú ayé mi. Ọwọ́ àjèjì jáde lórí iṣẹ́ mi. Ọwọ́ àjèjì ènìyàn jáde nínú ilé mi. Ọwọ́ àjèjì jáde nínú ilé mi. Pé orúkọ Jésù. Olúwa lé jáde. Ọwọ́ àjèjì lé jáde. Ask the Lord to send them out. Somebody pray that prayer. Ẹnìkan gbàládùá. Ọwọ́ àjèjì jáde. Ọwọ́ àjèjì jáde ní orúkọ Jésù. Ọwọ́ àjèjì jáde ní orúkọ Jésù. Ọwọ́ àjèjì jáde. Pray that prayer. Ọwọ́ àjèjì jáde nínú ayé ọmọ mi. Ọwọ́ àjèjì jáde nínú ayé ọmọ mi. Pé jáde kó jáde ní orúkọ Jésù ni. Mo ní kó pè jáde kó jáde. Ọwọ́ àjèjì kó jáde. Ọwọ́ àjèjì jáde nínú ayé mi. Ọwọ́ àjèjì jáde nínú ayé mi. Ọwọ́ àjèjì jáde nínú ayé mi. Jáde lórí iṣẹ́ mi. Jáde nínú ọ̀nà mi. Somebody pray. Ọwọ́ àjèjì, ọwọ́ àjèjì àwọn ẹni òkùnkùn ní orúkọ Jésù. Ọwọ́ àjèjì àwọn alágbára ènìyàn ní orúkọ Jésù. Ọwọ́ àjèjì àwọn ẹni ẹ̀jẹ̀. Every strange hand in my life. Jáde, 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 jáde. Gbàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pé orúkọ Jésù. Ọlọ́run bẹ̀ sí fàtú gbogbo ohun tí ayé gbìn sínú ayé mi. Mo ní ìtúsílẹ̀ láti kọ́kọ́ ṣẹlẹ̀ kiri tó dé o. Torí tí ìtúsílẹ̀ ò bá ṣẹlẹ̀, tó bá ní kí méjèèjì dàpà á lù kápá o. Ìdí tó láti kọ́kọ́ bọ́ that you must be free from anything that is going in your life. Ẹ porúkọ Jésù. Gbogbo irúgbìn òkùnkùn nínú ayé mi bẹ̀ sí jáde. Olúwa bẹ̀ sí fàtú. Ó ní ìgbà tí ọmọ ènìyàn sùn, ẹ o, Bíbélì sọ pé Sátánì máa ń gbin, ó máa ń gbin èpò láàárín àlìkámà, ṣùgbọ́n God say he's going to separate them. That's another judgment of God where God is going to do the sheep and the goat. The sheep and the goat. Mo rò pé ka Bíbélì débẹ̀. Sheep and goat. Sheep, Ọlọ́run á separate wọn. Hallelujah. God, there's a money information in the scripture tí Ọlọ́run ti fún wa to know what is going to be, what is coming at the end time. Ohun tó ń bẹ̀ ní òpin ayé, how everything is going to be. There's judgment of the sheep and the goat. Tọ́lọ́run máa separate the goat, ó máa vanish wọn out of it.
The goat will not able to spend the 1,000 years with God. Wọ́n ní bá Jésù jọba fún 1,000 ọdún. Fún 1,000 ọdún. So a máa bá Jésù jọba ní 1,000 ọdún bí. Ṣùgbọ́n nínú 1,000 ọdún yẹn, àwọn èèyàn náà tẹ́ pé wọn lọ lákọ̀ọ́kọ́ náà máa jọba òun náà, àwọn náà máa bá rí nù torí after, don't let me go through all this, but I don't know why I'm saying it. So because it, but one day, one day I will just be able to come and so, but àwọn èèyàn máa bá jọba náà. So àwọn èèyàn náà máa bímọ, àwọn èèyàn sì máa bímọ, ṣùgbọ́n àwọn tó ti bá Jésù lákọ̀ọ́kọ́, wọ́n ti yí wọn lára padà, kò sí ìyàwó, kò sọ́mọ mọ́, ó di pé ara ti change o. Hallelujah. Ṣùgbọ́n àwọn yẹn, wọ́n máa bímọ, wọ́n á lọ́mọ, wọ́n á ṣe gbogbo ẹ̀, wọ́n á ṣe bí sọ ní 1,000 years pé wọ́n ní pé èèyàn ti ẹ̀ kú, ẹni ẹ̀ kú tó Ọlọ́run ní program fún èèyàn gbà, ó máa kú kékeré o, ẹni kú kékeré, ó kú 100 years ni gbà, ẹni ó kú kékeré, 100 years ló máa jẹ́ bí àwọn kékeré, àwọn kékeré 100 ni. And also it's something like a curse again, ó jẹ́ nǹkan burúkú 100 years. So wá wo nǹkan tó lọ́n wá ní fún wa tí n bá ti lo 100 gangan àmì nílé. So there's a more program for the child of God. Ọlọ́run ní ètò fún wa. There's a more plan of God for your life. Just stay with him. And so stick with him. That's what the purpose of saying this to you. Stick with God. There's more programs of God for our life. Ó ní ètò fún wa. And those people tí ò mọ Ọlọ́run yẹn, àwọn those people tí ò mọ Ọlọ́run, tẹ́ pé ẹni tó kú nísìnyí tí ò mọ Ọlọ́run, he will remain there for a long time. The spirit will remain there in hell. Not kò sọ kò lọ ọ̀run àpáàdì báyìí, kò sẹ́ni anybody lọ́run àpáàdì báyìí o. Kò sẹ́ pa àwọn ọmọ, kò sẹ́ni anybody. But in hell, where they are keeping the righteous people, the righteous people that died now go before in the presence of God. Àwọn tí ò jẹ́ tí ò mọ Ọlọ́run, they will remain in that place position. That two, three places that Jesus mentioned in the scripture. I don't know why I'm going through this. The place Gehenna, Sheol, and Eden, hell, hallelujah, where people stay. Àwọn yẹn máa dúró síbẹ̀ títí tí ìjọba ayé á fi parí. And the last day, totally see, you can see it's a long time. After one time years there, they are still there. One call and bed. The spirit is there. They are not in. That's what Jesus is talking about, the rich man and the poor man. Oní Jésù sọ nípa rich man yẹn. So ibẹ̀ ló máa wà. The poor man and the rich man, wọ́n wà níbẹ̀, wọ́n sínú náà, wọ́n ti dá wọn lẹ́jọ́, ṣùgbọ́n kò ṣe ibi tó wà comfortable. It's not a comfortable place. So àwọn akọ wà níbẹ̀, wọ́n máa dúró de ìdájọ́, and this just their spirit. But it takes years, years. We don't know the years. Àmọ́ bàtí Jésù àdé gbà tó bá parí 1,000 years tán. Really talk in the book of Revelation chapter 20, on the dead, the grave, the hell, the Eden give up their dead. Look and look, Revelation chapter 20. Ìsà òkú ó wá, ó fi òkú ẹ̀ jáde gbogbo, so wá jáde. So they are now, they will go to that 1,000, to the white throne of judgment. Ìyẹn sọ pé ibẹ̀ ni ìdájọ́, ìtẹ́ ìdájọ́. So àtòkú tó ti kú, hell, ọ̀run àpáàdì gangan, hell á gbé àwọn tiẹ̀ jáde pé ó yá, ẹ máa lọ, ó yẹ lọ gbàdájọ́ o. So the Lord have a plan for your life, so just stick with him. Dóde Ọlọ́run, ẹ pé orúkọ Jésù. Olúwa, mo ṣe dóde ọ, ayé mi kò bẹ̀ sí rọrùn látòní lọ. Ohun tó máa múyàn kó níwájú Ọlọ́run, ìnira náà ni. Olúwa, fi ayé yìí rọ̀ mí lọ́rùn. Gbogbo ogun ìnira ní ọ̀nà mi, èyí tó lè mú mi kúrò. Ah, mo nígbà míì, I'm not encouraging people to go out of God. Èèyàn máa ń gbọ́ Ọlọ́run tikú tìyè ni. Ìṣòro ó ní kí ni ó yà mí kúrò nínú ìfẹ́ Ọlọ́run, that will separate me from the love of God? Pé kí ni ó yà mí? Kò gbúdọ̀ èèyàn tikú tìyè ni. Bó a ṣe já sí, ó já sí náà nìyẹn, that's it. Bó ṣe kí èèyàn gbà nìyẹn. No matter the thing, kò sí nǹkan tó gbúdọ̀ láti yà wá kúrò nínú ìfẹ́ Ọlọ́run. Tikú tìyè ni. Ṣùgbọ́n Sátánì ó máa wá mú ìnira wá. Ọ̀pọ̀lọpọ̀ ò lè handle ẹ̀. We can't handle it. Sometimes we can't. Ah, ilé pọ̀ jù.
Ọ̀pọ̀lọpọ̀ á sá pé èmi ò lè ṣe léyìí o, mi ò lè dó mọ́ o. Ṣùgbọ́n ìdá wò pé ìsinmi ń bẹ fún gbogbo ènìyàn. Ọlọ́run ṣèlérí ìsinmi yẹn o. Ẹ wá pe orúkọ Jésù. Gbogbo ogun tó ní ayé mi lára, gbogbo agbára tí ń ta trouble me, every power is troubling your life for one purpose, not only kókó fẹ́ fi àjẹyàn náà. Gbogbo ìṣòro tá a là kọjá, nǹkan kan ló fẹ́ ká sọnù o. Ìjọba Ọlọ́run ló fẹ́ ká sọnù o. Kò ń ṣe pé bóyá pé ìyà yẹn ló wà after, pé tí n bá lè punish ẹ̀ dáadáa, tí n bá pọ́n lójú, yóò ṣẹ Ọlọ́run yìí. Ẹ pe orúkọ Jésù. Gbogbo agbára ilẹ̀ màkàlì basaida èyí tí ń pọ́n mi lójú lórí ọmọ, gbogbo ogun tí ń pọ́n mi lójú lórí aya, gbogbo ogun tó ń pọ́n mi lójú lórí iṣẹ́ mi, gbogbo ogun tí ń pọ́n mi lójú ní ọ̀nà mi, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, ẹ pòórá. Somebody lift your voice and begin to pray. Gbogbo agbára tí ń pọ́n mi lójú, gbogbo agbára tí ń pọ́n mi lójú, ẹ sọ fún Jésù. Gbogbo agbára tí ń pọ́n ayé mi lójú. Can you pray that prayer? Can you pray that prayer? Every power that trouble me, every power that trouble my life. Somebody prayed. Pe orúkọ Jésù. Every power that trouble me. Pe orúkọ Jésù dáadáa. Gbogbo agbára, gbogbo agbára tí ń pọ́n ayé mi lójú, gbogbo agbára tí ń pọ́n ilé mi lójú, ẹ pe orúkọ Jésù. Iná Ọlọ́run jó agbára náà run in the name of Jesus. Ẹ pe orúkọ Jésù. Gbogbo agbára tí ń dààmú mi, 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 ẹ pe orúkọ Jésù. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa. Ẹ pe orúkọ Jésù. Olúwa, jẹ́ kí ìpọ́njú mi dópin lónìí. Ọ̀pọ̀lọpọ̀ tó bá bá sàn, tó bá sọ ibi tó ti dé, ẹ̀yin náà mọ ibi tẹ ẹlòmíì mọ ibi tó ti dé. I will not encourage that. I'm not in support of that pé, ṣùgbọ́n mọ̀ pé tí nǹkan bá le jù, àfẹn tó bá ti gbàgbọ́ ẹ̀ bá san gírí ni o, because there will be pressure, pressure àwa, different kind of advice. Ẹ bá ṣe lè ẹni tó sì ń wá solution, kò ní kíá ẹlòmíì àti ẹgbẹ́ jẹ́ kí n tiẹ̀ wá solution náà, òun tiẹ̀ kíá, ẹ má worry, ṣé wọ́n sọ pé wọ́n lè ṣe, àwọn lè ṣe, ẹ má worry. Àbọ̀dé onígbàgbọ́ ni ẹ fìyẹn lẹ̀, ẹ jẹ́ kí n yanjú eléyìí náà. Bí Ọlọ́run ṣe máa, Ọlọ́run Jésù adẹ̀ wò báyìí. Okay, if that the case, pé ṣé pé mi ì tó fún ẹ, ẹ o, ní irú ohun tó máa mú wa kúrò níwájú ẹ o. Èèyàn lè má sọ̀rọ̀ at that moment, but inú ẹ ò ní dùn. Mo mọ̀ bẹ́ẹ̀ pé ohun tó bá mú èèyàn sọ pé Jésù kọ́ ló máa ṣe láyé, inú Jésù yẹn ò ní dùn. Ẹ rò pé inú ẹ máa dùn. Ó lè dáríjì yẹn o, kò yẹ kó lè dáríjì yẹn o. Á dáríjì Olúwa nígbà tí yẹn bá padà wá gẹ́gẹ́ bí ọmọ nínàkúnà. Ṣùgbọ́n ohun tó ní pé kó kárí bí alágbára yẹn, you see him as the one that can do it. Ó lè gbà yàn tó bá nífẹ̀ẹ́, tó yẹ pé ọmọ ìgbàlà lólúwẹ̀, you go after Olúwẹ̀, á jẹ́ èèyàn yà fún yẹn o, punishment wà o, tó yẹ pé ọmọ ìgbàlà lólúwẹ̀ o. So inú ò ní dùn. So gbogbo ogun yẹn tó ń dààmú, ó fẹ́ tiẹ̀ kúrò ní. Ẹ pe orúkọ Jésù. Gbogbo ọwọ́ tí ń pọ́n mi lójú, gbogbo agbára tí ń pọ́n mi lójú, gbogbo ẹni tó fi ìṣẹ́ ṣẹ́ mi, gbogbo agbára tí ń dààmú ayé mi, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, ẹ pòórá, be destroyed. Gbogbo agbára tí ń pọ́n mi lójú. Arákùnrin, arábìnrin kan, nǹkan pọ́n lójú, ó ní lóru lòun rìn káàkiri, wọ́n ní kó òun rìn lóru. Wọ́n sọ pé ṣé lóru yìí lòun á rìn? Wọ́n ní òun ní. Ó ní ta ló máa tẹ̀lé òun? Wọ́n ní wọn nìkan ló dà. Lẹ́yìn gbogbo ẹ̀ náà, kò sí nǹkan kan. Ó ní òun rìn lóru, òun rìn lóru, òru lọ́nà òun rìn, kóun gbẹ́ bọ yẹn lóru lọ́nà kóun gbé gbogbo ẹ̀. Ẹ bí ó ní wọn tiẹ̀ mọ̀ kí bí nǹkan máa ṣán òun ni, bí nǹkan máa ṣe òun ni. Ó ní òun ò mọ̀, ṣùgbọ́n ọmọ ń pọ́n òun lójú. Ẹ bí orúkọ Jésù. Gbogbo tó ń pọ́n mi lójú, Olúwa gbọ́n dànù ayé mi. Mo dìrọ̀ mọ́ bàbá. Somebody said, gbogbo agbára tí ń fi àjáyé mi, ẹ bí orúkọ Jésù. Gbogbo tí ń pa àwọn èèyàn yìí lójú, Olúwa gbà lónìí, Olúwa finá sí. Gbogbo tí ń pọ́n wọn lójú, somebody pray. Lánàá kó gbàdúrà bó orúkọ Jésù mi tó wà. Gbogbo tí ń pọ́n ayé ẹ lójú lórí ọmọ, gbogbo tí ń pọ́n mi lójú, gbogbo tí ń pọ́n mi lójú, gbogbo tó mú mi sunkún, gbogbo tó mú mi dààmú, ní orúkọ Jésù, ẹ wọlẹ̀ lọ, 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 ẹ wọlẹ̀ lọ.
Ẹ wọlẹ̀ lọ, ẹ wọlẹ̀ lọ, ẹ wọlẹ̀ lọ. Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ẹ jáde nu ayé mi, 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 ẹ jáde nu ayé mi ní orúkọ Jésù. Gbogbo tó pa mi lójú, gbogbo tó dààmú mi, gbogbo tó pa mi lójú, ní orúkọ Jésù, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, ẹ jáde, ẹ jáde. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Áńgẹ́lì ìmọ́lẹ̀ wà, áńgẹ́lì òkùnkùn sì wà. There's the angels of God and also there's a demonic power, which àwọn tí Ọlọ́run lé jáde, Ọlọ́run lé wọn jáde inú ọ̀run ni o. Ọlọ́run lé wọn jáde. Gbàtí Ọlọ́run lé Sátánì jáde, òun kọ́kọ́ ló lé jáde o. Àwọn áńgẹ́lì ẹ̀ náà tẹ̀lé wọn bá jáde because it's just like a rebel thing, like a coup. Ìgbéraga wọnú ọkàn ẹ̀ pé ah, torí pé Ọlọ́run sọ di èèyàn, Ọlọ́run ó dá Sátánì, ó dá ní a beautiful one, ó ṣe dáadáa, he can able to stand, ó lè dúró ní síwájú ìtẹ́ yẹn, ó wà níbẹ̀ dáadáa. Ṣùgbọ́n kò wúra ẹ̀ pé ah, kí ló ń ṣẹlẹ̀ náà? Ah, máa yí, mo lè overthrow ẹ̀, mo lè beat máa yìí náà, pé mo lè gbàjọba lọ́wọ́ máa yìí. Olóhùn lè gbé ìtẹ́ òun kúrò ńbẹ̀. Ọlọ́run ó wọnú ọkàn ẹ̀ ní. And there many theory on that, theological theory. Some people act, co act on it is the thought. Some theologians says he acted on it. Ó gbégbèsè because tí ò bá gbégbèsè, àwọn áńgẹ́lì mi ò ní tẹ̀lé. So ó gbégbèsè, ah, mo lè gba kíní yẹn náà, mo lè gbé ìtẹ́ mi kúrò wájú ìtẹ́ Ọlọ́run lọ. Ah, mo ti torí pé Ọlọ́run ti ó fún ní agbára yẹn, unique power ó fún gan. Ọlọ́run gbé nǹkan fún ẹni tó bá ti ń dó síwájú Ọlọ́run náà, òun náà ti di agbára. Wọ́n tó ń dó síwájú Ọlọ́run. There is one scripture I will just listen. Ó ní súnmọ́ Ọlọ́run, òun á súnmọ́ ẹ. I've heard it several times, but when I was hearing it this afternoon, it has one impact in my heart. Pé súnmọ́ Ọlọ́run, ìwọ ò lágbára, ṣùgbọ́n tóun bá súnmọ́ ẹ, òun á di alágbára. Ẹ wò, ó ní súnmọ́, ó ní súnmọ́ Ọlọ́run, ó ní Ọlọ́run yìí á wá súnmọ́ ìwọ. Tóun bá dẹ̀ wá lè súnmọ́ ẹ, ah, ìwọ ti di alágbára nìyẹn o. Torí pé you are empty. In your emptiness is going to fill you. Ẹni tó súnmọ́ ẹ yẹn kò ń ṣèyàn lásán. He will fill you. Súnmọ́ Ọlọ́run, ó ní Ọlọ́run á wá súnmọ́ wa. Tó bá ti súnmọ́ ẹ, ìṣòro ayé ẹ parí. Tó bá ti súnmọ́, àṣírí òkùnkùn kò ní bònú ayé ẹ mọ́. So ó rò pé kò ń gbàgbára lọ́wọ́ Ọlọ́run, kó ń overthrow ẹ. Ọlọ́run sọ pé ó ti o kò ń ṣe níbí. Ọlọ́run tiẹ̀ bá jà, Ọlọ́run tiẹ̀ dá sí. Ọlọ́run ìṣẹ́jú kan ló máa mú Sátánì kó tiẹ̀ sọ̀rọ̀. Ọlọ́run tó ní sùúrù kó tiẹ̀ dá sí. Michael olórí ogun ló lead ogun Ọlọ́run pé ok, tó bá yẹ pé bẹ́ẹ̀ ni níbí yìí o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn pé pásítọ̀ bá lè ṣe mọ story Bíbélì ni, mo kàn sọ bí sí story ni o. Isaiah, the book of Isaiah, I think 22:20, you can look at it. Ogun Ọlọ́run dìde, Michael ló lead ogun Olúwa. And also the book of Revelation is in the book of Revelation too. Michael lead ogun Olúwa pé tó bá jẹ́ bẹ́ẹ̀, ààyè rẹ̀ ò sí ń bímọ. Ohun tó sọ fún Sátánì nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ bí tí ìdààmú ti wá nìyẹn o. I'm just telling you, ọ̀pọ̀lọpọ̀ níbi tí ìdààmú ti bẹ̀rẹ̀ nìyẹn o. Pé kí bá àlàyé mi ṣe ń dààmú báyìí, báwo mo ṣe ń go through nǹkan, torí ohun tó ṣẹlẹ̀ ní ọ̀run ni o. Pé ààyè Sátánì kò sí bímọ. Tó bá yẹ pé bẹ́ẹ̀ ni o. Bíbélì sọ pé wọ́n sì lè jáde. Àwọn áńgẹ́lì míì wọ́n capture àwọn míì, àwọn yẹn wọ́n wà ní ìgbèkùn dòní. Àwọn náà wà níbi tó ń fi wọ́n sí. There's a theological time for that, Taurus, ibi tó ń fi àwọn yẹn sí, wọ́n dè wọ́n mọ́lẹ̀. Ṣùgbọ́n àwọn áńgẹ́lì míì wọ́n bá Sátánì, àwọn yẹn tó jẹ́ wọ́n bá jáde. Àwọn ló di nǹkan sí gbòòrò, wọ́n di oríṣiríṣi ẹ̀mí kẹ́mí káàkiri gbogbo àgbáyé yẹn tẹ́ ń wò yẹn. Àmì wọ́n wọnú omi lọ, àwọn míì wọnú igi, àwọn míì di kíni, àwọn míì rìn káàkiri gbèrègbèrè. Àwọn míì gangan mo lè sọ pé bóyá àkúdàáyà tẹ́ ń sọ, àwọn áńgẹ́lì tí ò níbi gbé ni tákàn rìn kiri káàkiri ni.
Mi rò pé èèyàn lè rí o. Tẹ bá pẹ́ bẹ́ẹ̀ ni mi sọ pé òun rí àkúdàáyà kan, bóyá áńgẹ́lì tọ́lọ́run lé jáde ni wọ́n kàn ń lọ, just to know. I don't believe. Béèrè pé Bíbélì sọ fún mi pé téèyàn bá ti kú, ìdájọ́ ló kù. So gbèrègbèrè, so àwọn ọ̀pọ̀lọpọ̀ wọn, ẹni tó bá fàyè wọn fún wọn fọlágbára, wọn fagbára ẹ̀ bá yé àwọn èèyàn jẹ́. Ṣùgbọ́n Jésù yìí náà, ó tún wá sọ̀kalẹ̀ wá gbà tó rí pé tíṣẹ́ Sátánì ń ṣe, èèyàn náà tún wá gba Sátánì láàyè. Ádámù ó gbà láàyè, ó tún wá dojú gbogbo ẹ̀rú. Ó níbi tí mò ń lọ o. Jésù Ọlọ́run tún wá wò pé kí mo tún wá lè ṣe o. Bíbélì sọ fún mi pé nítorí ìdí èyí ni ọmọ Ọlọ́run bàtọ́ lé Sátánì jáde, Sátánì tó wá bayé jẹ́, ó ba gbogbo ẹ̀ jẹ́. Go and look Genesis chapter 1. Nǹkan kan ṣẹlẹ̀ ní Genesis chapter 1 ni. If you look Genesis, ó ní nǹkan kan ṣẹlẹ̀, nǹkan bàjẹ́ ni. Ìwọ kẹ̀ tó bá jẹ́ bẹ́ẹ̀ máa bà. Ó ní ègbé ni. Go and look, nítorí pé a ti lé ẹni òkùnkùn yẹn sínú ayé, ó ní ègbé is coming with vengeance. Tó fi ìbínú jáde, so gbogbo nǹkan ló bàjẹ́. Ṣùgbọ́n ó bà gbogbo ẹ̀ jẹ́. Ọlọ́run tuntun ṣe tó bá ànúrọ́ ni. Ọlọ́run irọ́ ló pa. Kò tí give up up till now. At one point in time, there's a lot, kò tí give up. So ṣùgbọ́n gbà tó tún bá gbogbo nǹkan jẹ́, Ọlọ́run tún gbé kúrò tó ṣe. Ó ní Ọlọ́run wá di ènìyàn. Ọlọ́run yẹn, Jésù, ó wá di ènìyàn. Bíbélì wá sọ pé ìdí èyí ni ọmọ Ọlọ́run ṣe farahàn láti wá bà iṣẹ́ tí èṣù ń ṣe jẹ́. Mo fẹ́ kó wá pe orúkọ Jésù. Gbogbo iṣẹ́ òkùnkùn ní ayé mi sẹ́, Jésù ti farahàn, jẹ́ kó bẹ̀rẹ̀ sí bàjẹ́ látòní lọ. Iṣẹ́ òkùnkùn tó jẹ́ kí n rọ́wọ́ yọ, iṣẹ́ òkùnkùn tó jẹ́ kí n dìde, the work of Satan, iṣẹ́ òkùnkùn tí ò jẹ́ kí ọ̀nà mi là, iṣẹ́ òkùnkùn tí ò jẹ́ kí àwọn ọmọ mi ṣe rere. Ẹ pe orúkọ Jésù. Gbogbo iṣẹ́ òkùnkùn yẹn, gbogbo iṣẹ́ òkùnkùn tó fẹ́ bà gbogbo ògo jẹ́, gbogbo iṣẹ́ òkùnkùn ní ayé mi, ayi màkàrí màsáyà abala ńlá ló gbàdúrà. Gbogbo iṣẹ́ òkùnkùn ní ọ̀nà mi. Ó ní ìdí èyí ni Jésù tí wàá farahàn nínú ayé yìí láti wá sọ gbogbo iṣẹ́ òkùnkùn, láti wá sàdásán. Ó wá sọ pé gbogbo agbára láyé láti fún òun o, pé ní orúkọ òun yìí, ó ní gbogbo eékún láti ní kàtá nínú ayé ìyàtọ̀ lọ́run kó wólẹ̀. Ẹ pe orúkọ Jésù, ẹ pe orúkọ Jésù, ẹ pe orúkọ Jésù. Gbogbo iṣẹ́ òkùnkùn ní ayé mi, Olúwa bàjẹ́, Olúwa bàjẹ́, Olúwa bàjẹ́, Olúwa bàjẹ́, Olúwa bàjẹ́, Olúwa bàjẹ́, Olúwa bàjẹ́ nínú ayé Ọmọtọ́lá. Bàjẹ́, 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 bàjẹ́. Bọ orúkọ Jésù dáadáa. Ah, makapa tó pẹ̀lẹ́kẹ̀tẹ̀ lè sọ́ńtò tó ní mẹ́kẹ́tẹ̀kẹ́tẹ̀ làkẹ́tò bẹ́rù sátẹ̀kẹ̀lẹ́ bọ̀. Bí orúkọ Jésù, gbogbo iṣẹ́ òkùnkùn ní ayé mi kó bẹ̀rẹ̀ sí bàjẹ́. Gbogbo iṣẹ́ òkùnkùn ní ayé mi, Olúwa bàjẹ́. Ìdí èyí Jésù yìí farahàn. Ó farahàn kójú má bàa tì ọ́. Ó farahàn kó má bàa kú láì tọ́jọ́. Ó farahàn elia mako pelisa lèkẹ́tò bíríkẹ̀tẹ̀ kẹlẹ̀ bọ̀. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo ní iṣẹ́ òkùnkùn yìí, Jésù farahàn pé kéèyàn má bàa kú ní àì, èèyàn lè kú láì tọ́jọ́ o. Àìmọye tó ti kú láì tọ́jọ́. Èèyàn lè kú. Ohun téèyàn lè ṣe ni pé kéèyàn kọjá ọjọ́ tí Ọlọ́run dá fún un. Ṣùgbọ́n Sátánì lè lùyàn pa láì tọ́jọ́ o. Ọ̀pọ̀lọpọ̀ mi ní lọ lọ́jọ́ tí mo fẹ́, mi lè lọ lọ́jọ́ tọ́lọ́run fún mi. Àìmọye tọ́lọ́run Sátánì tẹ padà nù. Ṣùgbọ́n ohun tí ò lè exceed ò ní ọjọ́ tí Ọlọ́run ti dá fún èèyàn pé ọjọ́ báyìí ni. There is an appointed time for every one of us pé àkókò báyìí ni. Irú mi báyìí, 120 náà fún mi. Kò lè kọjá, èèyàn lè fi ọjọ́ kan kún. Ṣùgbọ́n ẹni tó múra dáadáa, Sátánì lè lù pa láìtọ́jọ́. Bíbélì sọ pé Sátánì ó fẹ́ pa, ó máa ń pààyàn. Ṣé kò sọ pé kò ń pààyàn ni? Bíbélì sọ pé ó máa ń pààyàn náà. Bíbélì sọ pé ó máa ń pààyàn. It kills. Èèyàn kò lè add mọ́ ọjọ́ tọ́lọ́run fẹ́ dà láyé ẹni o. Bí ẹni tó bá ti Ọlọ́run ti ṣe 120 fún, pé kó sọ pé ó máa wọ 130, kò ní 120 yẹn ò lè yẹ. Ọjọ́ yẹn náà ni yóò gbélẹ̀. Ṣùgbọ́n Ẹni tó lọ́n ṣe 120 fún, tí ò bá múra dáadáa, tí ò fi ààbò rẹ̀, tí ò gbé ìgbé ayé tó dáa, ọ̀ tó fi ayé ẹ̀sùn tó kàn gbé bó ṣe wù ú, yámútù náà ń pè kíákíá tiẹ̀ ní àti kíákíá ló lọ jíyìn iwájú Ọlọ́run. Mo ní ètò báyìí fún ẹ, ṣùgbọ́n torí pé òun rìn nínú ètò mi o. So èèyàn lè kú láìtọ́jọ́ tí yóò bá sínú Jésù, ọ̀ tí ò bá fi ààbò rẹ̀, ayé lè lùyàn pa o. Àwọn pa wọ́n jẹ́ ó lè má tó, torí Ọlọ́run ṣèlérí ẹ̀mí gígùn fún wọn, ṣùgbọ́n èèyàn lè add ọjọ́ kan mọ́ ọjọ́ tọ́lọ́run ti fún. Kò lè add. Èèyàn bá gbàdúrà jù bẹ́ẹ̀ lọ, àdúrà ò lè change yẹn. Kò sí nǹkan kan tó jọ bẹ́ẹ̀. Àdúrà ò lè change yẹn. Kò sí nǹkan tó lè change yẹn. Appointed time ni. There's an appointed time for my life. Ọwọ́ Ọlọ́run nìkan ló mọ̀, Ọlọ́run nìkan ló sì mọ̀. Ṣùgbọ́n àìtọ́jọ́ ni mo báwí lórí ayé ẹ lónìí, lórí untimely death, lórúkọ Jésù. Gbogbo agbára lórí ọmọ, lórí iṣẹ́ rẹ, sáré pé ó ní Sátani is planned to kill. Gbogbo májẹ̀mú rẹ̀ lórí ayé ẹ láti mú ọ kúrò, ẹ pé mú kúrò lójú ọ̀nà, lórúkọ Jésù, ọ̀run sọ di asán. The Lord destroyed. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ sọ fún Jésù, call the name of Jesus. Ìwọ èso ìbànújẹ́, jáde nínú ayé mi o. Ìwọ èso ìbànújẹ́, jáde nínú iṣẹ́ mi o. Pé gbogbo tó ń rí kò múnú ẹ dùn. All what you are seeing never give that joy. Ẹ pe orúkọ Jésù. Ìwọ èso ìbànújẹ́, jáde nínú ayé mi. Ìwọ èso ìbànújẹ́, jáde nínú ìrìn àjò mi. Ẹ pe orúkọ Jésù mi tẹ wàṣẹ. Ìwọ èso ìbànújẹ́, jáde nínú ayé mi. Ìwọ èso ìbànújẹ́, jáde nínú iṣẹ́ mi. Ìwọ èso ìbànújẹ́, jáde nínú ayé mi. Ní o ẹ sọ, ẹ gbàdúrà lórí ọ̀nà rẹ. Ìwọ èso ìbànújẹ́, jáde nínú ayé mi ní orúkọ Jésù. Ìwọ èso ìbànújẹ́, jáde nínú ayé mi. Ìwọ èso ìbànújẹ́ lóṣooṣù yẹn, ah, ìkàpá kàtá gàgàyàrá, ìwọ èso ìbànújẹ́ oṣooṣù, ní orúkọ Jésù. Gbogbo tó máa mú ìrètí ẹ jálulẹ̀, ah, ẹ ìrètí á ti ga sókè. Ẹ tó bá ti di pé ìwọ ló tún ṣe, gbogbo èso ìbànújẹ́ nínú ayé mi, Olúwa parẹ́ lónìí. Àmì kárí ẹ̀. Gbogbo tó máa ń ba ìrètí jẹ́, gbogbo èso ìbànújẹ́ èyí tó máa ń ba ìrètí jẹ́, gbogbo èso ìbànújẹ́ ní orúkọ Jésù ní ìrìn àjò mi, nínú ayé àwọn ọmọ mi, gbogbo èso ìbànújẹ́ èyí tó máa ń sọ ìrètí dòfo ní orúkọ, somebody pray, ní orúkọ Jésù. Ask the Lord to remove it out of your life. Olúwa, mú kúrò nínú ayé mi. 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 Gbàdúrà sẹ́ ní orúkọ Jésù. Gbàdúrà sẹ́ ní orúkọ Jésù. Gbogbo èso ìbànújẹ́ nínú ayé mi ní orúkọ Jésù. Gbogbo èso ìbànújẹ́ lórí iṣẹ́ mi, gbogbo èso ìbànújẹ́, ọmọlọ́run lanu gbàdúrà pé kí Ọlọ́run kó mú èso ìbànújẹ́ kúrò nínú ayé ẹ̀ ní orúkọ. Gbogbo tó máa ń bà ọ́ lọ́kàn jẹ́, gbogbo tó máa ń mú ọ ronú, gbogbo tó máa mú mi sunkún, gbogbo èso ìbànújẹ́ ní ìrìn àjò mi, lórílẹ̀‐èdè mi, ìkàpàyàyà lè sọ́tò lèmíkẹ́tẹ̀. Gbàdúrà. Olúwa, mú èso ìbànújẹ́ kúrò nínú ayé mi. Olúwa, mú èso ìbànújẹ́ kúrò nínú ayé mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pé orúkọ Jésù látò lọ. Olúwa, jẹ́ kí n máa dàgbà nú rẹ̀, mi gbúdọ̀ dàgbà yà. Ọ̀pọ̀lọpọ̀ ọjọ́ orí nìkan wọ́n gbélé lọ́wọ́, ire ibẹ̀ wọ́n ti gbà kúrò. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì, ọjọ́ orí ni ọjọ́ orí náà gbélé lọ́wọ́ bọ̀, ire ọjọ́ orí yẹn wọ́n ti mú kúrò. Pé ṣáà dàgbà yà ní dàgbà, ṣáà dàgbà ní tiẹ̀, àgbà tí ò ní mú nǹkan kan jáde, ò ní dàgbà yà. Ẹ pé orúkọ Jésù. Látòní lọ, mo dàgbà nú rí, because the word of God had told me from glory to glory. Ní Jésù, ọ̀rọ̀ Ọlọ́run pè fún mi from one year to another year ni. Last year, ọdún this year, ó yẹ kó dáa fún mi ju last year lọ ni. Bó ṣe yẹ kó rí nìyẹn, because the Bible told me the steadfast of the Lord never cease. Ògo Ọlọ́run ò dáwọ́ dúró, lójoojúmọ́ ni, always new every morning. Látòní mi ìdàgbà àyàmọ́ o ní orúkọ Jésù. Mi ìdàgbà ìṣẹ́ mọ́, mi gbọ́dọ̀ dàgbà náà ìyà mọ́. Àwọn ọmọ mi ò gbọ́dọ̀ dàgbà náà ìṣẹ́ mọ́. As your age increase, I increase in favour. I increase in favour. Caleb increased in favour. He said, "I was 40 years." Ó ṣírò ọjọ́ orí ẹ̀. Ó ní ọjọ́ báyìí ló ń pé nígbà tí Mósè sọ bẹ́ẹ̀ o. Ó ní ṣùgbọ́n báyìí ọjọ́ tó ń jẹ́ rèé. Ó ní, "Give me my possession." Ọlọ́run wá gbalẹ̀ fún. Ẹ pe orúkọ Jésù. Mi ò gbọ́dọ̀ dàgbà yà mọ́.
Ní orúkọ Jésù, mo dàgbà ní ògo. As God add year to your year, you increase in favor. I increase in blessing. I increase in glory. Àwọn ọmọ mi dàgbà sínú ire. Ní orúkọ Jésù. Somebody decree. Somebody say it. O gbúdọ̀ dàgbà yàmá. O gbúdọ̀ dàgbà yàmá. O gbúdọ̀ dàgbà yàmá. Ní orúkọ Jésù, mo dàgbà inú ire. Mo pọ̀ sínú ire. Can you pray? Gbàdúrà sẹ́. Ọjọ́ ò gbúdọ̀ lọ́mọ lọ́wọ́ mọ́. Ọjọ́ ò gbúdọ̀ lọ́mọ mi lọ́wọ́. You told me that you will restore to me all the years that locust and palmer, caterpillar has eaten away from me. Olúwa, dá ọjọ́ mi padà fún mi. Somebody pray. Mi gbúdọ̀ dàgbà yàmá. Ní orúkọ Jésù, mo gbé inú ayé ṣe rere. Ní orúkọ Jésù, mo gbé inú ayé have an impact, impact for mankind. Ní orúkọ ayé mi ní àmì ńlá, ayé mi ní àmì ògo. I impact the world. Somebody pray in the name of Jesus. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó níbi tí Ọlọ́run fi ọ́ sí. There's an impact in your life. Ọlọ́run ti dẹ́ ẹ fún ìdí kan ni. Ojú ọ̀run sì tẹ̀yẹ́ fò láì fira. So you don't have to jealous of others. Learn to celebrate. Tẹ́lẹ̀mí bá ṣe lágbẹ̀, plus the person. Mọ̀ pé àkókò tiẹ̀ ń bọ̀. Hallelujah. Kò ní kó dojú kó gbójú sílẹ̀ kókó kókó balaya Ọyọ, and you do that, wọ́n bọ̀ Ọyọ. Má bínú ọmọnìkejì. Don't do that. Bá aláyọ̀ yọ̀, jẹ́ kí inú ẹ dùn sóhun rere. Wọ́n mọ tó wọ́n mọ ọmọ ẹlòmíì tó ń ṣe rere, jẹ́ kí inú ẹ dùn. Be happy pé àwọn ń ṣe rere, pé àwọn ọmọ mi náà ṣe rere. When you have a clean heart, ó ní ta ló dùn síwájú Olúwa? Ẹni tó ní inú mímọ́ àti àyà fífún. Ẹlòmíì tó bá ṣí àyà rẹ̀, eré tètè gbogbo yẹn ó sá o. Nǹkan dé ló ń jẹ́ bẹ́ẹ̀ o. Bẹ́ẹ̀ ni, tó bá ṣí àyà ẹlòmíì, tó wo nǹkan tó wà ń bẹ̀, ah, ojú ẹsẹ̀ ló gbé báàgì ẹ̀ tó túlẹ̀. Ó ní ẹni tó ní ọwọ́ mímọ́ àti àyà tó funfun. That means what is talking about? A good thought. Because from the heart you reason is where your soul lies. Ẹni tó ní ọwọ́ mímọ́ àti àyà tó funfun, that is thinking right, ó wọ ọmọnìkejì ẹ̀. They know God will be concerned about you and your fellow brethren. God, go and look the greatest law. The scripture was summarized in two things. Love your God with everything. With everything. Kò sí nǹkan tó lè fún pé kò sí nǹkan tó lè fún Ọlọ́run. You have to come to a point pé kò sí nǹkan tí mi lè fún Ọlọ́run. That's how you love your God. Pé kò sí nǹkan tí mi lè fún Ọlọ́run. Tó bá pẹ́ Ọlọ́run béè lọ́wọ́ mi. That's how the love of God. Love your God with all your heart, with all your strength, with all your soul. Ọlọ́run wa sọ bẹ́ẹ̀, ó sọ bẹ́ẹ̀ pé love your God with all your heart, with everything. Okay, now he went further. Ó ní love your neighbor, ọmọnìkejì ẹ, gẹ́gẹ́ bí ara rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ fẹ́ ara rẹ̀ o, so there's another thing there. Ẹlòmíì ògùn ọ̀fẹ́ ara rẹ̀. But he told us, when you think good of yourself, what is he talking about? When you think good of yourself, think good of your neighbor. Ọ̀pọ̀lọpọ̀ fẹ́ ra ẹ̀, kò fẹ́ ra, but now that's not what the Bible is telling us. When you love, ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì ò like ara ẹ̀, so báwo lè ṣe fẹ́ like ẹ̀? Ẹ̀ tó like ara ẹ̀, báwo lè ṣe fẹ́ like ẹ̀? But what he's saying that when you are thinking good of yourself, you want to better your life, have the same thought, that good thought towards that your fellow person. Ohun tí Ọlọ́run sọ fún wa nìyẹn pé you love, when you think good things about yourself, tó rò pé ó yẹ kí mi ṣe rere, èmi ló yẹ kí n wà nípò yìí, èmi ló yẹ kí n promote. Also think of others, ó yẹ kí n promote mine náà, ó yẹ kí ọmọ ilé náà kò ṣe rere, mo ṣe rò pé ọmọ mi ṣe rere. You are loving yourself by doing that. Now you think of your neighbor the same way. Kò yẹ pé wóró kan ọmọ yẹn kọ́ àláìláyé, ẹ má jẹ́ kó ọmọ yẹn dìde o, ọmọ bọ́ ọmọ neighbor yìí náà ní wo ló kàn mí, wọ́n bí wá papọ̀ ẹ̀ ẹ̀ tọ́lọ́run sọ́kọ́ nìyẹn. So that to the scripture, that two scripture, Bíbélì sọ fún yẹn, you love your God with everything. You love your God with everything about your life.
Everything you love him. Ọ̀pọ̀lọpọ̀ ó lè kò fowó bọ́ Ọlọ́run ẹ̀ ṣeré. Owó mi, àpò mi ni. Ó níbi tí ìṣúra bá wà, níbẹ̀ lọ́kàn ẹ̀ wà o. Rántí bẹ́ẹ̀ náà ìtúnú yẹn pé ibi tí ìṣúra èèyàn bá wà, ibi tí èèyàn bá invest sí, ibẹ̀ lọ́kàn ẹ̀ máa ń wà. Ẹ̀ bá rò pé ọ̀dọ̀ Ọlọ́run ló fẹ́ parí tiẹ̀ sí, so ibẹ̀ náà ló máa invest ayé ẹ̀ sí. So we invest about the things of the kingdom. I invest ibi tí ìṣúra èèyàn bá wà. Ọ̀rọ̀ mi kọ́, Bíbélì ni o. Níbi tí ìṣúra èèyàn bá wà, ibẹ̀ lọ́kàn ẹ̀ máa wà. Ọ̀pọ̀lọpọ̀ ayé lọ́kàn ẹ̀ wà, so ọ̀run kò sí nǹkan tó kàn. Pásítọ̀ ṣẹ̀ṣẹ̀ dọ̀run iná, ẹ jẹ́ ká ṣayé iná. Ayé yìí, bóyá èèyàn fẹ́ ó kọ̀, àfolú ẹ̀ lẹ̀. So you love your neighbor as yourself. You love your God with everything. And look at your fellow neighbor. Bó ṣe ń rúrí kókó dáa fún ẹ, ó láti dáa fún ẹni náà. Bó ṣe rò pé kẹ́ni náà dìde, ó dẹ̀ kó dìde. Even though you cross here with an evil thought, cast it away. There's a thought that runs in your heart. Èrò máa ń wá. He said, cast every imagination down. Cast it that is not of God. Èrò máa ń wá. Èrò yẹn, you have not yet acting on it. But when you dwell on that thought, you begin to lọ ṣe báyìí, lọ ṣe, lọ ṣe yẹn. You allow it. Now it take over you. Many thoughts run into your heart. That's not sin. You know, tí dẹ́ṣẹ̀ when thought run into your heart. But when you begin to give that thought chance, now ẹ̀ṣẹ̀ bẹ̀ sí wọlé nìyẹn o díẹ̀díẹ̀ o. Èṣù máa many thoughts in our heart, you cast it. It's not of God. Eléyìí ṣe tọ́lọ́run. Mo bọ́ wí, mo bá olórúkọ Jésù, mo kúrò ní ayé mi. Oríṣiríṣi èròkérò máa ń wá káàkiri ni. Hallelujah. Think of everything you know in your heart. Hallelujah. Ṣùgbọ́n you cast it out. Mo bẹ́ wí o, ó ti o lórúkọ Jésù o, ilé ó ti o lórúkọ Jésù, ó ti o. Hallelujah. Tó bá gbọ́, má ràn ẹni yẹn lọ́wọ́, má ṣe nǹkan fẹ́ ni ọ, má jẹ́ kó ọmọ yẹn dàbí ọmọ tiẹ̀. Ah, ó ti o lórúkọ Jésù, wọ́n á dàbí ọmọ tèmi o, wọ́n á jọ ọmọ mi lọ o. Lórúkọ Jésù, wọ́n á dàbí ọmọ tèmi o, wọ́n á jọ ọmọ mi lọ o. And God begin to see that heart in you. Àyà ẹ mọ́, Ọlọ́run pé ẹni máa ṣe lórí ẹni tó ní ọwọ́ mímọ́ tó sì ní àyà funfun. Òní ó rí ìbùkún gbà lọ́wọ́ Ọlọ́run ìgbàlà rẹ̀. Òní ó rí ìbùkún gbà ní ọwọ́ Ọlọ́run ìgbàlà rẹ̀. Lórúkọ Jésù, gbogbo èèyàn tó wọnú àdúrà wa, mo pa láṣẹ lórúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ó yá. Àìlè káwọlù mẹ́sàáyà mẹ́kọ́tì mẹ́káfìlà rẹ̀, ọwọ́ Ọlọ́run kó wà lára yẹn. Gbogbo gèlè ìtìjú tán wé fún ọ ní orúkọ Jésù, ẹnìkan mo ń bẹ́ wí o. Gbogbo gèlè ìtìjú tí ayé wé fún ọ, gbogbo gèlè ìtìjú, gbogbo gèlè ẹlẹ́yà, gbogbo gèlè, mo ń bẹ́ nìkan sọ̀rọ̀ lọ́wọ́ báyìí o. Gbogbo gèlè ìtìjú èyí tí ayé wé lé ọ lórí, gbogbo gèlè ẹlẹ́yà, ní orúkọ Jésù, ọ̀run kò mú kó nu ayé ẹ lónìí. Ṣàmì dáadáa, àmín. O màílíà àsàtà, gbogbo tó tọ́jú bọ ayé rẹ lónìí, àìlì mọ́rí mìsítẹ́rìkìtàlì, gbogbo tó tọ́jú bọ ọ̀nà rẹ ní orúkọ, mò ń wo kankan lọ́wọ́ báyìí, gbogbo tó tọ́jú bọ tó tọ́jú bọ ayé rẹ, gbogbo tó tọ́jú bọ ọ̀nà rẹ, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, Olúwa kó mú agbára náà kúrò. Gbogbo agbára tó tọ́jú bọ ayé ẹ, ayi màkàrí màsáìdà ìlípẹ̀ orí pìtàrí kìtàrí, ní orúkọ Jésù, Ọlọ́run kó mú kúrò. Wọn ní rí ìṣeré rẹ mọ́. Gbogbo agbára tí mọ́nítọ̀ ògo rẹ, gbogbo agbára tí mọ́nítọ̀ ẹ ìkàtàyàbà ayọ̀ rẹ, gbogbo agbára tí máa ń bàjẹ́ mọ́ ọ lọ́wọ́, ní orúkọ Jésù, agbára náà kó di asán, agbára náà kó di asán. Kó o ṣe lẹ́nu ẹ̀kọ́ ní orúkọ Jésù, kó o ṣe lẹ́nu ẹ̀kọ́ rẹ, kó o ṣe lẹ́nu ẹ̀kọ́ rẹ. Be prakataya lè perusata, be blessed of the Lord, be fruitful. Ògo Olúwa kó tàn lára rẹ. Let the glory of God shine upon your life ní orúkọ Jésù. Ògo Olúwa kó tàn nú ayé rẹ, ògo Olúwa kó tàn nú ayé ọmọ rẹ, ògo Olúwa kó tàn lórí iṣẹ́ rẹ, ògo Olúwa kó tàn nínú ilé rẹ, ògo Olúwa kó tàn nú ayé rẹ. Ojú ò ní tì ọ́, ojú ò ní tì ọ́. Ọba tí ń gbọ́ àdúrà kó gbọ́ eléyìí náà fún ọ. Ah, lè kájàyà lè sẹ́ńtò lè bẹ̀gẹ́dẹ́bọ̀. The Lord that answers prayer, let it answer you. Ọba tí máa ń dáhùn àdúrà kó dáhùn àdúrà ẹ̀. Ilẹ̀kùn ayọ̀ rẹ kó ṣí sílẹ̀ ní orúkọ Jésù. Ẹ̀rí pa àdúrà, ṣàmì dáadáa, àmín. Mo ní kó rí pa àdúrà, àmín. Lórúkọ Jésù, látòní lọ, Ọlọ́run sọ pé ẹ ké pè mí, Èmi ó dá yín lóhùn. Ó ní ẹ wá mi, ẹ ó sì rí mi. Ah, yìí ní orúkọ Jésù. Ó ní ẹ súnmọ́ mi, èmi ó súnmọ́ yín. Ọlọ́run tó sọ̀rọ̀ yìí, ní orúkọ Jésù, ó yá, ẹ bẹ̀rẹ̀ sí rínú ayé yẹn, ẹ bẹ̀rẹ̀ sí rínú ọ̀nà yẹn, ẹ bẹ̀rẹ̀ sí rínú ayé yẹn. Gbogbo tó ti sọnù ní ìlọ́po, Olúwa kó dá padà fún ọ. All what that has lost in your life, gbogbo tó ti sọnù nínú ayé rẹ lónìí, Olúwa kó dá padà. Gbogbo tó ti sọnù ní orúkọ Jésù, Olúwa kó dá padà. Ibi tó ti ṣẹlẹ́yà rẹ, ibi tó ti ṣe yẹ̀yẹ́ rẹ, Olúwa kó dójú tì wọ́n, kó fi ògo rẹ dójú tì wọ́n. Ibi tó ti rẹ́rìn ayé ẹ, ní orúkọ Jésù, ibi tó ti ṣẹlẹ́yà rẹ, ní orúkọ Jésù, ọ̀run kó fi ògo rẹ dójú tì wọ́n, kó fi ìyanu rẹ dójú tì wọ́n, kó pa wọ́n lẹ́nu mọ́, kó pa wọ́n lẹ́nu mọ́, kó pa wọ́n lẹ́nu mọ́. Let God silence them. Ò ní jìyà mọ́ lórí ọmọ, ò ní dààmú mọ́ lórí ọmọ, ò ní dààmú mọ́. Mo pa ní àṣẹ ní orúkọ Jésù, kó sì rí bẹ́ẹ̀ bí mo ṣe sọ. Ò ní dààmú lórí ọmọ mọ́, ò ní dààmú lórí ọmọ mọ́. Mo sọnù agbára Ọlọ́run alààyè ni ní orúkọ Jésù, ò ní dààmú lórí ọmọ. Ìjọba òkùnkùn yẹn di asán o, ó bàjẹ́ nú ayé rẹ. Orí tiẹ̀ mọ́, orí tiẹ̀ ṣe, bẹ́ẹ̀ ni ó sì rí. Gbogbo ọ̀nà tó ti gbà pé kó là, lórúkọ Jésù, ọ̀nà ọ̀run là ọ̀nà yẹn fún ọ. Gbogbo ọ̀nà tó ti gbà kó là, ọ̀run là ọ̀nà yẹn fún ọ. Wọnú ẹ̀ lọ kó lọ ṣe rere. Kọjá lọ síbẹ̀ kó lọ ṣe rere. Àṣẹ Ọlọ́run ni mo ní kó kọjá lọ síbẹ̀ kó lọ gbárí ayọ̀ ẹ̀. Lọ gbà á, lọ gbà á, lọ gbà á. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Mi gbọ́ àmín, àmín lórúkọ Jésù. Orí rẹ kó bẹ̀ sí ṣe rere, orí rẹ kó bẹ̀ sí sọrí, orí rẹ ò ní jìyà mọ́. Gbọ́wọ́ lórí rẹ, orí rẹ kó bẹ̀ sí ṣe rere, orí rẹ ò ní jìyà mọ́, orí rẹ kó bẹ̀ sí sọ eré, orí rẹ ò ní jìyà mọ́. Tí bá ti gbàdúrà ìtàn, kó forí balẹ̀ fọ́lọ́run. A sign of worship to God. A sign of worship. A sign of worship to God. Mo fẹ́ kó forí balẹ̀ fún Ọlọ́run. Orí rẹ yìí kò ní jìyà mọ́. Orí rẹ kò ní jìyà mọ́. Orí rẹ kò ní jìyà mọ́. Látòní lọ, ìyà tánu ayé rẹ. Agbára jíǹde mú kúrò. Agbára jíǹde mú kúrò. Ìpọ́njú kúrò nú ayé rẹ. Májẹ̀mú ìpọ́njú ó dópin. O ò ní pọ́njú mọ́. O ò sì ní dààmú mọ́. Bẹ́ẹ̀ ni ó rí fún ọ. Gbogbo ohun tí ó tó ṣòfò, Ọlọ́run fi ìbùkún fún ọ lónìí. Bẹ́ẹ̀ ni ó rí fún ọ. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Àmín. Mọ́ mo ṣe débi kẹ̀kẹ́, kẹ̀kẹ́, kẹ̀kẹ́. Mọ̀ pé there are a lot of things going on. Kẹ̀kẹ́, sùúrù, kẹ̀kẹ́, sùúrù, kẹ̀kẹ́, bicycle, bicycle, sùúrù, bicycle, sùúrù. Kò yé mi máa much, ṣùgbọ́n kẹ̀kẹ́, bicycle, sùúrù, kẹ̀kẹ́, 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 bicycle, sùúrù. Hallelujah. Gbogbo tí èṣù bá dúró sínú ayé ẹnu ayé ọmọ, ọ̀run kó dójú tì wọ́n o. Bẹ́ẹ̀ ni ó sọ. Mi sọ pé kọ́mọ́ má gun kẹ̀kẹ́ o. Òkè pásítọ̀ má ní kẹ́ má gun, ẹ̀yin ọmọ ẹ má gun kẹ̀kẹ́ mọ́. No, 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 I'm not saying that, but I'm saying something. Mo ń sọ kankan. Hallelujah. Praise the Lord. Orí ọ̀fẹ́ dájú fún yín. Agbára jíǹde kó wọnú ọmọ ẹ. Gbogbo ẹni tó ń wọ ọmọ ẹ lọ́rọ́ ọmọ bí o. Gbogbo ẹni tó ń wí ọmọ lọ bí ọmọ. Gbogbo tó nílò láti bí ọmọ, èèyàn ní ìdọ́kọ. Ẹni tó ti máa rí onídọ́kọ, ẹni tó ti onídàáyà ọmọ òun fò mọ́yán. Lórúkọ gbogbo tó nílò lórúkọ Jésù, kọ́lọ́run kó fún wa. Èèyàn sì ní ìwòsàn ní àgọ́ ara ẹ o. Lórúkọ Jésù, ìwòsàn kó bàlẹ́ àgọ́ ara rẹ. Lórúkọ Jésù, gbogbo ẹni tó ń wá ọmọ, tó ń wá ọkọ, gbogbo ẹni tó ń wá ọmọ, tó ń wá ọkọ, tó ń wá ya, lórúkọ Olúwa kó fún yín. Ẹ gbà á, bẹ́ẹ̀ ni ó sì rí. Gbogbo lè tẹ́tí bí kankan ò ní sọnù. Àbójúsùn dájú lọ ayé wọn. Gbogbo ìpàtànjẹ́ Ọlọ́run di, gbogbo kòtò ìbànújẹ́ Ọlọ́run di inú ayé ẹ̀, ò ní bọ́ bẹ́ẹ̀. Ẹni tó gbẹ ni kó jì síbẹ̀. Gbogbo kòtò ìbànújẹ́, ò ní bọ́ bẹ́ẹ̀. Ẹni tó gbẹ ni kó jì síbẹ̀. Ìwọ bọ́ lọ́wọ́ ogun yìí o.
Olúwa daṣọ àṣírí bò ọ́. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa. Àmín. Àmín lórúkọ Jésù. Thank you for being here. God bless you. See you later on. I will just see later on. Hallelujah. Today is Tuesday. Let's see. I will see you later on. God bless you. Oore ọ̀fẹ́ Jésù kó bá yín gbé o. God bless you. Bye bye.